Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ṣe pé lánàá mo sọ fún wa wípé èní la parí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwẹ̀.
Àwẹ̀.
Nǹkan tí mo fẹ́ ká gbéyẹ̀wò lénìí, pásítọ̀, òun ni wípé ṣé ẹ mọ̀ wípé tá a bá wọnú Bíbélì dáadáa, pàápàá jùlọ Májẹ̀mú Tuntun, a rí i pé Jésù gbààwẹ̀ ní 40 ọjọ́. Ṣùgbọ́n ó wà lára nǹkan kan tí Jésù ṣe tó jẹ́ wípé kò fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní ìlànà wípé Tàbí àṣẹ wípé bí mo ṣe gbààwẹ̀ 40 ọjọ́ yìí o, bẹ́ẹ̀ ni kẹ́yìn náà ò gbààwẹ̀ 40 ọjọ́.
Ìlànà àbí àṣẹ.
Ṣé n kò sí àṣẹ tó fún wa bẹ́ẹ̀?
Kò síbẹ̀.
Àwa sọ wípé ó burú láti ṣe bẹ́ẹ̀ o, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn o.
Ọ̀tọ̀ ni.
Ṣùgbọ́n a kàn ń pàkíyèsí wa sí wípé kò fún wọn ní ìlànà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, kì í ṣe pé Jésù ò sọ nǹkan kan nípa pé kí wọ́n gbààwẹ̀. Tá bá rántí ìwé Mátíù orí 17, níbi tí wọ́n ti fẹ́ lé ẹ̀mí èṣù jáde tó wà ní ara ẹni tó ní wárápá, tí wọn ò lé lé jáde. Jésù sọ pé torí àìgbàgbọ́ yín ni. Ó wá sọ wípé ṣùgbọ́n òun fẹ́ sọ fún wọn o wípé irú eléyìí kì í jáde bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà. Nítorí náà kì í ṣe pé Jésù ò sọ fún wọn nípa àwẹ̀ àtàdúrà, ṣùgbọ́n wípé ọjọ́ 40 ọjọ́ yẹn, 40 ọ̀sán àti 40 òru ni wọ́n gbọ́dọ̀ fi gba àwẹ̀.
Àwọn náà gbọ́dọ̀ gbàwẹ̀ bẹ́ẹ̀.
Jésù ò sọ bẹ́ẹ̀.
Kò sọ bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀, tá bá tún wo ẹ̀kọ́ àwọn àpọ́stélì, a ó rí i pé oríṣiríṣi nǹkan ni wọ́n kọ̀wé nípa rẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa àdúrà, wọ́n sọ̀rọ̀ nípa àbẹ́yẹn ó ṣe fara ẹ̀jìn fún Ọlọ́run, wọ́n sọ̀rọ̀ nípa ìgbàlà, wọ́n sọ̀rọ̀ nípa ìdániláre àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìwàásù ìhìnrere.
Ṣùgbọ́n wọn ò fi bẹ́ẹ̀ fi ìlànà sílẹ̀ nípa pé káwọn onígbàgbọ́ kan máa gba àwẹ̀. Ṣùgbọ́n a rí àpẹẹrẹ pọ́n gba àwẹ̀. A sáà rí ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 13 nígbà tí wọ́n péjọ ní Áńtíókù. Bíbélì sọ pé wọ́n gbà àwẹ̀, wọ́n sì gbàdúrà.
Wọ́n gbà àwẹ̀.
Nígbà tẹ́mi Ọlọ́run tún fún wọn ní ìdarí, wọ́n tún gbà àwẹ̀ kí wọ́n tó rán àwọn ènìyàn, kí wọ́n tó rán wọn jáde.
Wọ́n tún gbà àwẹ̀
Nítorí náà nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀rẹ̀ ìjọ ni, ṣùgbọ́n a rí ìlànà lọ títí bẹ́ẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a tún wá lè pàkíyèsí wa sí òun ni pé nínú iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù gan, ó fi hàn wípé òun náà máa ń gbààwẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Pàápàá jùlọ, ẹ já wo ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 11, tá bá ka ẹsẹ̀ 17, ó ní nínú làálàá àti ìrora. Ó ń sọ àwọn nǹkan tó ń kojú ni ò nínú iṣẹ́ ìránṣẹ́.
Nínú iṣẹ́ ìránṣẹ́.
Ó ní nínú làálàá àti ìrora, nínú ìṣọ́ra nígbàkúùgbà, nínú ebi àti òǹgbẹ.
Nínú ebi Àti òǹgbẹ.
Ẹ̀rí ebi àti òǹgbẹ yẹn, ẹ fẹ́ sọ nǹkan nípa ẹ̀.
Well, ó sọ̀rọ̀ nípa pé ebi ó yàtọ̀ sí, because ó ì máa tún dárúkọ àwẹ̀ tẹ́ bá kà síwájú. So ó fi ìyàtọ̀ sí ebi àti òǹgbẹ àti àwẹ̀.
àti òǹgbẹ Àti ààwẹ̀.
Ìyàtọ̀ wà so ó fi yé wa Well, ó fi yé wa pé àwẹ̀ ó yàtọ̀ sí ebi.
kí ìyàtọ̀ bẹ̀?
Ebi ni pé kò sí oúnjẹ. Ebi dẹ̀ ń pa wá, kò sí oúnjẹ tá a máa jẹ. Ṣùgbọ́n ààwẹ̀ kò di dandan kó pé kò sí oúnjẹ. Àwa la ti fi ọkàn wa sìn jì pé a fẹ́ gba àwẹ̀. Ó fi yé wa pé Paul gba àwẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́.
Kì í ṣe pé kò sóúnjẹ tí ó jẹ.
Kì í ṣe pé kò sóúnjẹ o, oúnjẹ wà. Ṣùgbọ́n níbí báyìí ó ń sọ fún wa pé òun gba àwẹ̀ yàtọ̀ sí àwọn ọjọ́ tí kò sí oúnjẹ tí ebi pa òun. Nítorí náà ara àwọn nǹkan tí a máa ń là kọjá lára Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Pàápàá jùlọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Téèyàn bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó ṣe pàtàkì láti yan àkókò sílẹ̀ téèyàn máa gba àwẹ̀.
Ó ṣe pàtàkì.
Pàápàá jùlọ nítorí pé àwẹ̀ máa ń ran àdúrà lọ́wọ́. A ti sọ ní bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn nígbà tá à ń ṣe kàn ní pé àwẹ̀ máa ń ran àdúrà lọ́wọ́.
Ó máa ń ran
Oríṣiríṣi àwọn nǹkan wà tó jẹ́ pé a fẹ́ ṣe, tá a fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nípa rẹ̀, tó jẹ́ pé a fẹ́ ṣe, pàápàá jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́, tó jẹ́ pé yóò ní í ṣe pẹ̀lú àwẹ̀. Ṣùgbọ́n nínú àwẹ̀ yẹn náà ó yẹ a ṣọ́ra. Ṣé mọ̀ pé bí ọjọ́ bíi mélòó kan mo ti bá wa sọ̀rọ̀ wípé tá a bá fẹ́ gbà àwẹ̀ ọlọ́jọ́ pípẹ́, kò dáa kó jẹ́ wípé àwa nìkan la mọ̀ nípa ẹ̀, kẹ́lòmíì náà mọ̀ nípa ẹ̀, kó má bàa di pé èèyàn ó parí ìrìn àjò ẹ̀ sí ilé ìwòsàn.
Ilé ìwòsàn, ó ṣe pàtàkì.
Àti pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń gbà àwẹ̀ gan, èmi máa ń gbà wá níyànjú pé tá a bá ń gbà àwẹ̀, a lè mú mi. Ọlọ́run ò ní wò pé à mo fẹ́ gbàdúrà ẹ̀ tẹ́lẹ̀ o, Ṣùgbọ́n nígbà tí mo rí i pé ó mú mi, mi ò ní gbàdúrà ẹ̀ mọ́.
Mi ò ní gbàdúrà Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀.
Àrírú àpẹẹrẹ bẹ́ẹ̀.
Ọlọ́run wa ò kì í ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run wa ò kì í ṣe bẹ́ẹ̀. Nítorí náà ó ṣe pàtàkì fún ìlera ara wa ni. Kó má bàa di wípé Sátánì ó fi ọ̀bẹ ẹ̀yìn rẹ̀ wa níṣu jẹ lórí ọ̀rọ̀ àwẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé Sátánì kan tó máa tì wọ́n pé tí o bá mú mi, Ọlọ́run ò ní gbàdúrà rẹ. Nípa bẹ́ẹ̀ wọ́n á ṣera wọn léṣe. Nítorí náà, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tàbí onígbàgbọ́, àwa tá à ń gbọ́ wa, ẹ jẹ́ ká ní lọ́kàn wípé lóòótọ́ Bíbélì gbà wá níyànjú láti fi àwẹ̀, láti gbàwẹ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan téèyàn ń ṣe láti fi ara ẹ̀ jìn fún Ọlọ́run, pàápàá jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́ tó ń ran àdúrà lọ́wọ́. Ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsì ó ṣe pàtàkì nínú gbogbo nǹkan tá à ń ṣe. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la lágbára Ọlọ́run, a ó mú ẹ̀kọ́ mìíràn, pàápàá jùlọ a ó sọ̀rọ̀ nípa ìfara ẹni jìn fún Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.